Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Pásítọ̀ ìjọ Christ Liberty Evangelism Church, Roscoe Ìyànàyẹ́sí Ọ̀tà, Oyènẹ́kan Olúwaṣèyí àti àwọn mẹ́ta mìíràn ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tẹ̀ pẹ̀lú eegun agbárí ènìyàn ní agbègbè Ṣàjẹ́, Abẹ́òkúta, olúùlú ìpínlẹ̀ Ògùn. Ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 14 oṣù kẹwàá ọdún yìí ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tẹ Pásítọ̀ Olúwaṣèyí Ibrahim Agbọ́wẹ́wẹ́, ọmọ 30 ọdún, Sulaimon Ogunbunmi, ọmọ 40 ọdún àti Gàfárù Akínsànyà, ọmọ ọdún 67. Gẹ́gẹ́ bí ikọ̀ akọ̀ròyìn ṣe gbọ́ wípé àwọn afurasí náà ni wọ́n jẹ́wọ́ wípé àwọn fẹ́ẹ́ fi eegun agbárí ènìyàn náà ṣe aájò owó ni, pẹ̀lú àfikún wípé rírọ́wọ́ tó àwọn afurasí náà jẹ́ láti ipasẹ̀ àwọn ará àdúgbò tí wọ́n fura sí ìgbésẹ̀ àti lílọ-bíbọ̀ àwọn afurasí náà lágbègbè ọ̀hún. Eléyìí ló mú àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ya bo agbègbè náà tí wọ́n sì rọ́wọ́ tó àwọn afurasí mẹ́rẹ̀ẹ̀rin náà. Àwọn ohun tí wọ́n rí gbà lọ́wọ́ wọn ní ìkòkò ńlá bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kan, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Camry dúdú kan àti àgbò kan tí wọ́n sì kó gbogbo rẹ̀ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Òdùtọ́lá fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ọwọ́ ti tẹ àwọn afurasí náà tí wọ́n sì ti jẹ́wọ́ pé ní àwọn fẹ́ẹ́ fi eegun agbárí orí ènìyàn náà ṣe oògùn owó àti ìbùkún, pẹ̀lú àfikún wípé ìwádìí sì ń tẹ̀ síwájú. Ilé-ẹjọ́ Májísíréètì Ìgbóṣeré eléyìí tó fìdí kalẹ̀ sí Tinubu, Lagos Island, ní ọjọ́ Etí tó kọjá ti ní kí arákùnrin kan, Dayọ̀ Bákàrè, ẹni ọdún 38, kí ó lọ́ọ́ rèé fi ẹ̀wọ̀n ọdún 24 gbára fún jíjí ọmọbìnrin ọmọ ọdún 27 pamọ́ àti fífipá bá a lò pọ̀ ní ọdún 2012. Adájọ́ Májísíréètì Adétòkunbọ̀ Ọmọyẹlé rán Bákàrè lẹ́wọ̀n lẹ́yìn tí ó rí wípé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Olùjẹ́jọ́ náà ni wọ́n gbé wá sí ilé-ẹjọ́ nínú oṣù kọkànlá ọjọ́ 17 ọdún 2012 fún ìpamọ́pọ̀, fífipá-bánilò, gbígbénipamọ́, ìjínigbé, ìṣeni-níṣekúṣe àti ìṣeni-níjàǹbá. Olùfisùn rẹ̀ nílé-ẹjọ́, Inspector Cyriacus Osuji, sọ fún ilé-ẹjọ́ wípé Bákàrè pa ìmọ̀ pọ̀ pẹ̀lú àwọn kan fipá bá ọmọdébìnrin náà lò pọ̀. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹ̀ ní ọjọ́ 24 oṣù kínní ọdún 2012 ní déédé aago 4 ìrọ̀lẹ́ ní ilé kan tó wà ní Hakeem Lasisi, agbègbè Ṣàṣà, ìpínlẹ̀ Èkó. Osuji sọ fún ilé-ẹjọ́ wípé ọ̀daràn náà pa ìmọ̀ pọ̀ pẹ̀lú àwọn kan bá ọmọdébìnrin náà lò pọ̀, ó tún dá a dúró sọ́dọ̀ fún odidi wákàtí 8, pẹ̀lú àfikún pé Bákàrè tún gún ọmọbìnrin náà ní ẹ̀kúfọ̀ ìgò. Ọdún 11 lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, adájọ́ Májísíréètì Ọmọyẹlé rí i wípé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, ó sì ṣe ìdájọ́ rẹ̀ bó ti yẹ. Ó ní kó lọ́ọ́ rèé fi ẹ̀wọ̀n ọdún 2 gbára fún pípa ìmọ̀ pọ̀, ẹ̀wọ̀n ọdún 14 fún ìbálòpọ̀ lọ́nà àìtọ́, ẹ̀wọ̀n ọdún 5 fún dídá tí ó dá ọmọbìnrin náà dúró sọ́dọ̀ pẹ̀lú èròǹgbà ìbálòpọ̀ lọ́nà àìtọ́, ẹ̀wọ̀n ọdún 10 fún ìjínigbé àti ẹ̀wọ̀n ọdún 3 fún nínà àti ṣíṣe ọmọbìnrin náà níṣekúṣe. Adájọ́ Ọmọyẹlé ní ọjọ́ ẹ̀wọ̀n rẹ̀ bẹ̀rẹ̀ láti ọjọ́ tí wọ́n ti dá ẹjọ́ rẹ̀. Ilé-ẹjọ́ tó ń rí sí ẹ̀sẹ̀ ìbálòpọ̀ àti rògbòdìyàn inú ilé eléyìí tó fìdí kalẹ̀ sí ìlú Èkó ní ọjọ́ Ajé àná ti ní kí ọmọọṣẹ́ kan, Godwin Ogbonnaya, lọ́ọ́ rèé lo gbogbo ìyókù ayé rẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n lórí ẹ̀ṣẹ̀ ìṣekúṣe pẹ̀lú ọmọdébìnrin ọmọ ọ̀gá rẹ̀ ọmọ ọdún 9. Adájọ́ Abíọ́lá Ṣọládòye rí i wípé olùfisùn mú ẹ̀rí tó dájú wá lórí ẹ̀sùn ìfipábálòpọ̀ tí wọ́n fi kan Ogbonnaya. Ó ní olùjẹ́jọ́ náà tó ti ń gbé pẹ̀lú ọ̀gá rẹ̀ tí í ṣe bàbá ọmọdébìnrin náà láti ọdún 3 sẹ́yìn, tí ó sì jẹ́ ọmọọṣẹ́ tí kò tọ́ àti tí kò yẹ pẹ̀lú ṣíṣe ìṣekúṣe pẹ̀lú ọmọdébìnrin ọ̀gá rẹ̀ ọmọ ọdún 9. Ọmọdébìnrin náà dá afurasí náà mọ̀ gẹ́gẹ́ bí ọmọọṣẹ́ bàbá rẹ̀ tí ó sì ti ń gbé pẹ̀lú wọn láti ọdún 3 sẹ́yìn, tí ó sì jẹ́ wípé àìmọye ìgbà tí àwọn òbí ọmọ náà ò bá sí nílé ni ó máa ń ṣe ìṣekúṣe pẹ̀lú ọmọdébìnrin náà.
Ọmọ náà ní ọ̀dọ́mọkùnrin náà máa ń ran bàbá òun lọ́wọ́ nígbà tí ẹnikẹ́ni kò bá sí nílé. Ó máa ń gbé òun lọ sí ilé ìgbọ̀nsẹ̀ tí ó sì máa ń sọ pé kí òun tọ̀. Ó máa dá òun padà sí inú pálọ̀ àwọn tí ó sì máa ti ìka bọ inú ìdí òun pẹ̀lú nǹkan ọmọkùnrin rẹ̀ bọ ojú ara òun. Adájọ́ Ṣọládòye ní láìsí àní-àní pẹ̀lú gbogbo ẹ̀rí tó wà níwájú ilé-ẹjọ́ yìí, òun pa á láṣẹ wípé kí orúkọ ọ̀daràn náà wà nínú ìwé òfin ìwà ọ̀daràn ìfipábánilòpọ̀ ti ìjọba ìpínlẹ̀ Èkó. Bákan náà, kí Godwin Ogbonnaya lọ́ọ́ rèé lo gbogbo ìyókù ayé rẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Ìròyìn ojúmọ́ ní jù báyìí lọ fún òwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ bá ti subscribe sí tán, ẹ ó rẹ́mi aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ máa rí option mẹ́ta kan. Eléyìí tó jẹ́ option all ní kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ láǹfààní láti máa wò ó. Ojú òní tì mí, ojú òní tì yín. Kémi àti yín kájọ lọ́jọ́ rere. Ó dìgbà kan náà.